A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó tún kà wá yẹ láti tún rí àkókò yìí. Lórúkọ Jésù, ọjọ́ òní kò ní lọ lásán lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ibi tí à ń kà fún orísun wa ti ọjọ́ òní, òun náà ni Tẹsalóníkà kínní, orí kínní, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 5.
Bí ìhìnrere wa kò ti wá sọ́dọ̀ yín ní ọ̀rọ̀ nìkan, ṣùgbọ́n ní agbára pẹ̀lú, àti nínú ẹ̀mí mímọ́, àti ní ọ̀pọ̀lọpọ̀ ìgbẹ́kẹ̀lé, bí ẹ̀yin ti mọ irú ènìyàn tí àwa jẹ́ láàrin yín nítorí yín. Ẹ̀yin sì di aláfarawé wa àti ti Olúwa, lẹ́yìn tí ẹ̀yin ti gba ọ̀rọ̀ náà nínú ìpọ́njú ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ayọ̀ ẹ̀mí mímọ́, tí ẹ̀yin sì jẹ́ àpẹẹrẹ fún gbogbo àwọn tí ó gbàgbọ́ ní Makedonia àti Akaia. Nítorí láti ọ̀dọ̀ yín lọ ni ọ̀rọ̀ Olúwa ti dún jáde, kì í ṣe ní kìkì Makedonia àti Akaia nìkan, ṣùgbọ́n ní ibi gbogbo ní ìyìn ìgbàgbọ́ yín sí Ọlọ́run tàn kálẹ̀, tó bẹ́ẹ̀ tí àwa kò ní sọ̀rọ̀ ohunkóhun, nítorí pé àwọn fúnra wọn ròyìn nípa wa, irú ìwọlé tí àwa ti ní sọ́dọ̀ yín, bí ẹ̀yin sì ti yí padà sí Ọlọ́run kúrò nínú ère àti máa sin Ọlọ́run alààyè àti òtítọ́, àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá, ẹni tí ó sì jí dìde kúrò nínú òkú, àní Jésù náà, ẹni tí ń gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀ wá. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, ọ̀pọ̀ tí ń retí ẹ̀rí rẹ àti àwa náà. Jọ̀wọ́ ní àkókò yìí fún wa ní ẹ̀rí ayọ̀.
Àmín.
Nígbà tí a bá sì ń jẹ́rìí ohun tó ṣe fún wa nínú ayé yìí, ní ìjọba ọ̀run rẹ, fún wa ní ẹ̀rí rere níbẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ̀rí àwọn Kìrìsìtẹ́nì tó wà ní Tẹsalóníkà. Ìlú Tẹsalóníkà tó jẹ́ olú ìlú Macedonia. Ní ara ìjọba Róòmù ní ìlú yìí wà. Ó sì jẹ́ ọ̀kan nínú àwọn ìlú pàtàkì àti ìlú ńlá. Pọ́ọ̀lù dá ìjọ sílẹ̀ ní ìlú yìí kó tó di pé ó lọ kúrò níbẹ̀, bó tiẹ̀ jẹ́ pé kò pẹ́ níbẹ̀. Fílípì ló sì gbà lọ bó ṣe kúrò níbẹ̀. Ṣùgbọ́n kò pẹ́ ní Makedonia, pàápàá jùlọ ní Tẹsalóníkà kó tó di pé ó kúrò níbẹ̀. Lẹ́yìn tó kúrò níbẹ̀ tán, wọ́n tún lọ láti dá ìjọ sí àwọn ibòmíràn, wọ́n sì ń ṣiṣẹ́ Olúwa lọ. Láti bẹ̀ wá ni wọ́n ti wá ń gbọ́ ìròyìn nípa ìjọ tí wọ́n dá sílẹ̀ ní Tẹsalóníkà pé àwọn ìjọ wọ̀nyí o, wọ́n dúró dáa, wọ́n ń sin Ọlọ́run, wọ́n gba ìyìn rere gbọ́, wọ́n ń ṣàfihàn ayé ìgbàgbọ́, wọ́n ń ṣe àfihàn àpẹẹrẹ ìgbé ayé àwọn tí ó wàásù fún wọn pé àwọn náà wọ́n ń hùwà rere, wọ́n ń ṣe rere, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń tẹ̀síwájú, wọ́n ń gbàdúrà, wọ́n ń wàásù, wọ́n ń pín ìyìn rere bí ó ti tọ́ àti bó ṣe yẹ. Wọn ò hu ìwà burúkú, wọn ò rí ara wọn jẹ, wọn ò jin ara wọn lẹ́sẹ̀, wọn ò gbé ara wọn lẹ́yìn, wọn ò máa bá tọmọnìkejì jẹ́ láàrin ara wọn. Ìjọ tó jẹ́ àpẹẹrẹ ìjọ rere, ìjọ Ọlọ́run tòótọ́ ni ìjọ Tẹsalóníkà jẹ́. Now, ohun tí ó wá kàn wá nínú ọ̀rọ̀ yìí lónìí, ọmọ ìjọ kọ̀ọ̀kan náà làwa náà jẹ́. Irú èèyàn wo ló jẹ́ nínú ìjọ rẹ? Ṣé bí àwọn èèyàn tó wà nínú ìjọ ń là ń pè ní ìjọ? Ìwà àwọn èèyàn tó wà ní Tẹsalóníkà là ń sọ nípa wọn yìí. Báwo ni ìwà rẹ ti rí nínú ìjọ rẹ? Àwọn míì àkùkọ gàgàrà ni wọ́n nínú ìjọ, ẹnu ò ká wọn. Kí là ń wí, kí lẹ̀ rí Tá lè sọ nípa rẹ nínú ìjọ rẹ? Àwọn ẹlòmíín wà nínú ìjọ tó jẹ́ wípé ẹ á má tọ́ mi ni o, má tọ́, ẹ má tọ́ èmi, àyàfi èmi nìkan, ẹ má tọ́ mi o. Ò ṣe é fọ̀rọ̀ lọ̀. Bí wọ́n bá sì bá ọ wí, wàhálà dé. Àwọn míín wà nínú ìjọ tó jẹ́ pàdúrà òdì náà máa ń gbà fáwọn ẹlòmíín. Kí lẹ̀ rí tá tiẹ̀ lè sọ nípa rẹ̀? Ṣáà lára àwọn tó mú ìjọ dàgbà ni ìwọ tó ń wò wá láàárọ̀ yìí lákòókò yìí, àbí lára àwọn tó tiẹ̀ jẹ́ wípé ìfàsẹ́yìn ni wọ́n ń fà fún ìjọ? Ìjọ Macedonia, àwọn èèyàn tó wà ńbẹ̀ wọ́n ń tẹ̀síwájú nínú ìhìnrere, nínú ìgbàgbọ́, nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú àdúrà. Wọ́n sì ń ṣe àfarawé Ọlọ́run àti àwọn tí wọ́n wàásù ìhìnrere fún wọn. Ìwà rẹ ti rí nínú ìjọ rẹ, ronú nípa rẹ̀. Àlùfáà, bó ti rí rèé o. Ṣe bí tí ènìyàn bá sì ń ṣe náà la sọ nípa rẹ̀. Ohun tí ìjọ Macedonia ń ṣe, àmì ìjọ Thessalonica, ohun tí wọ́n ń ṣe, òun náà là ń sọ nípa rẹ̀ yìí o. Kì í sì ṣàwọn ìjọ nìkan ṣo tó wà níbẹ̀. Kí là á wí nípa rẹ̀? Kí là á rò nípa tèmi náà? Jẹ́ á jọ gbé yẹ̀wò láàárọ̀ yìí.
Bí bàbá wa ṣe sọ díẹ̀, mò ń béèrè pé kí ni ẹ̀rí Kìrìsìtẹ́nì rẹ níbi tó ti ń ṣiṣẹ́, nínú ilé, lọ́kọláya, ẹ̀yin ọmọ, kí ni ẹ̀rí rẹ nínú ìjọ tó ti ń jọ́sìn? Sí orúkọ Kristi kò tí ì di ìsọ̀rọ̀ òdì sí nítorí irú ìgbé ayé èyí tó ń gbé? Ṣé ìgbéléwọ̀n ẹ̀rí Kìrìsìtẹ́nì rẹ pẹ̀lú àwọn àmúyẹ só dàbí tàwọn ará Tẹsalóníkà yìí? Ǹjọ́ tiẹ̀ fi hàn bẹ́ẹ̀? Kò tí ì wá pẹ́ jù náà. Ohun tó yẹ kó ṣe náà ni pé kó ronúpìwàdà níbi tó ti ṣubú. Tètè ronúpìwàdà, dúró ṣinṣin títí dé òpin láàárín inúnibíni àti ìpọ́njú ayé. Àyànfẹ́ nínú Jésù, ó yẹ kó lè ronúpìwàdà lákòókò yìí o, kó lè ní ẹ̀rí èyí tí ó ga púpọ̀ púpọ̀, torí Jésù fẹ́ràn rẹ. Kò sì yẹ kí Sátánì wá gba àwọn ìbùkún náà lọ. Mo gbàdúrà ò ní dòkú o.
Àmín.
Àwa tó ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run náà, a ò ní dẹni àwátì.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a gbọ́ nípa ti ẹ̀rí àwọn ará Tẹsalóníkà. Jọ̀wọ́ jẹ́ kí arábìnrin tó ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ yé, ẹ̀rí tó ti dòkú nínú ayé rẹ̀ sọ di àyè padà.
Àmín.
Ọkùnrin èyí tí ọkàn rẹ̀ ti ń pòǹgbẹ fún ẹ̀rí ọdún àbí ọjọ́ pípẹ́, Olúwa sọ ẹ̀rí ọkùnrin náà di titun.
Àmín.
Ẹ̀yin ni Ọlọ́run o, tẹ́ máa sọ ìyanu. Ọkàn tó ti ń retí ìyanu rẹ, Bàbá, jẹ́ kó rí ìyanu ayọ̀ gbà.
Àmín.
Kí àwọn ọkàn tó ń gbọ́ àti ọkàn tó ń sọ̀rọ̀ yìí jáde kó má ṣe ṣègbé lọ́dọ̀ rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. A gbàgbọ́ wípé Ọlọ́run ti tún bùkún yín lónìí. Bí ó bá rí bẹ́ẹ̀, jẹ́ kí ìbùkún rẹ náà kó kàn àwọn ẹlòmíín. Kò dáa ká dẹ̀ máa ká máa jẹ́ àdánìkànjọpọ́n, kémi jẹ kí wọ́n jẹ ní ayé fi ń gùn tí sì fi ń tòrò dáadáa. Ìbá dáa kó jẹ́ kí àwọn ẹlòmíín náà pín nínú ìbùkún Orísun ojoojúmọ́ yìí. Bí o bá fẹ́ ṣe bẹ́ẹ̀, fi fọ́nrán yìí ránṣẹ́ sí àwọn ẹgbẹ́ ẹnìkọ̀ọ̀kan àtonípòjípo ènìyàn. Tó bá lè ṣe bẹ́ẹ̀, ìbùkún ó tún padà wá náà ni. Owó tí wọ́n rò pé ó sì ó dẹ̀ rí bí nǹkan ṣe máa yàtọ̀ sí lójoojúmọ́. Bó bá wá ti rí, bó bá ti wá ń ṣe bẹ́ẹ̀, mo gbàdúrà pé ò ní ṣe láṣẹ dànù o.
Àmín.
Àtèmi, àtẹ̀yin, ire àtayọ̀ la ó fi pàdé o.
Àmín.
Ó dàbọ̀.